Ẹ̀yin tèmi, ẹ̀yin tí èmi dẹ́ láríyá, àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi ò yípadà, Ìrèmídé Aláríyá. Èwo ni mo tún mú wá sórí ìkànnì lónìí? Ìyanu. Ìyanu. Kí lorúkọ rẹ̀? Ìyanu, ìyanu. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé, ẹ mọ̀ pé mi ò kí ń mú ẹ̀ṣà wá síbí báyìí rárá. Eléyìí tó ṣe kí ni ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Ṣé ìyanu wá ní apá kejì àbí ó ní? Ẹ̀yin tèmi, ẹ̀yin bá mi dé gbẹ̀yìn fídíò, ń lè máa fi mọ̀ bí ìyanu ní apá kejì àbí ó ní. Tó bá ti ń ṣe àfihàn, èmi á tẹ̀ sí yín ní abala ìrántí tó jẹ́ comment section. Èmi á sáré ta yín lólobó pé ìyanu apá kejì ti jáde o. Ẹ̀yin tèmi, ibẹ̀ kọ́ ni mò ń wá ń lọ. Ibo lẹ máa ti wá rí ìyanu wò? Orí Regina Chukwu TV. Ibẹ̀ lẹ máa ti rí wò. Ibẹ̀ lọ́ ti ń ṣe àfihàn. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, you will shaking if you love this one. This movie is very, very interesting, guys. You will love it. Ẹ máa love ẹ. Ẹ máa love kódà ni. Ẹ̀yin tèmi, kódà. Ẹ máa nífẹ̀ẹ́ sí gan ni. So ẹ gbéra sọ báyìí bí mo ti ń sọ báyìí. Ẹ gbéra sọ, ẹ lọ sórí Regina Chukwu TV. Kẹ́ lẹ lọ wo ìyanu ńbẹ̀. Kí ìyanu lè ṣẹlẹ̀ nínú ilé yín. Ìyanu tẹ̀tí ń ṣẹlẹ̀ nínú ilé yín báyìí. Bẹ́ẹ̀ tẹ̀tẹ̀ ṣe bá fídíò yìí pàdé. Ìyanu ti ń ṣẹlẹ̀ nínú ilé yín báyìí. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Aláríyá, gẹ́gẹ́ bí mo ti máa ń gbàládùra fún everybody pé ibi tẹ́tí mọ́wó, tẹ́tí fi rétà kò ní tán bí apó yóò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fún owó ní ìfọ́ iṣẹ́ fúngbà náà kò ní di láṣẹ Èdùmàrè. Àbòsí ní tolóko, àbòsí ní tọlọ́sà, Ọlọ́run máa bá mi bùkún everybody láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti comment, láti share, I like to like àwọn videos wọ, ẹ dẹ̀ má gbàgbé láti tẹ subscribe button yẹn. So guys, a tún máa pàdé lẹ́yìn ìsìn. Ẹ̀yin tèmi, clock it, clock that shit. So guys, ó dàbọ̀, ire o.